Aláròye máa wí o.
Ìyáálé ilé yìí rẹ́wọ̀n ọdún kan ààbọ̀ he londo, èyí lohun tó ṣe. Kóòtù májísíréètì tó wà nílùú Ondo ti ní kí ìyá ẹni 50 ọdún kan, Damilọ́lá Ajayi, lọ́ọ́ fẹ̀wọ̀n jura lẹ́yìn tí òun fúnra rẹ̀ ti gbà pé òun jẹ̀bi ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn án. Abilékọ yìí ni wọ́n fẹ̀sùn kàn pé ó wọ ilé ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Mohammed Abubakar, èyí tó wà ní ojúlé kẹsàn-án ládùúgbò Ìgbọ́nmọba Ṣọ́ra nílùú Ondo lọ́jọ́ 15 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí, níbi tó ti jí owó tó tó bíi 200,000 náírà, ₦200,000. Ẹ̀sùn kan ṣoṣo tí wọ́n fi kan olùjẹ́jọ́ ọ̀hún ní ọlọ́pàá agbèfọ́ba Àkànó Mọ́remí ní ó tako abala 410, 390 nínú ìwé òfin. Kété tí wọ́n ti ka ẹ̀sùn ọ̀hún tán ni olùjẹ́jọ́ tí kò ní agbẹjọ́rò kankan tó wàá gbẹnusọ fún ti gbà pé òun jẹ̀bi. Ó ní èṣù ló ti òun tí òun fi lọ́ọ́ gbé owó olówó. Damilọ́lá ní ẹ̀bẹ̀ lòun ń bẹ adájọ́ kó ṣàánú òun, tí òun kò sì ní í dán irú ìwà bẹ́ẹ̀ wò mọ́ láéláé. Lẹ́yìn èyí ni agbèfọ́ba dìde tó sì rọ adájọ́ láti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lójú ẹsẹ̀, nítorí ẹni tó gbé panlá ti jẹ́wọ́, ọ̀rọ̀ kò sì pariwo mọ́. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Mosúnmọ́lá Ikújúni ní ìdájọ́ òun ni pé kí olùjẹ́jọ́ ọ̀hún sáré lọ́ọ́ fẹ̀wọ̀n oṣù 18, ìyẹn ọdún kan ààbọ̀ jura pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó ní àǹfààní kan ṣoṣo tó ṣí sílẹ̀ fún un tí yóò fi jáde lẹ́wọ̀n kí ọdún kan ààbọ̀ tí wọ́n dá fún un tó pé ní bó bá rí owó olówó tó jí gbé san padà fún oní nǹkan. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.